A chance to hold you, hold you, and sing out my mind to you. I'm a chance to grab you so close to my heart and feel your breath.
MSP on the mix, baby.
One more chance, one more chance to hold you. 12:45, hold you. 12:45. Maybe one more chance to have you so close to my heart. Oh my baby. Kí ló mọ̀ nípa mi? Kí ló mọ̀? Kí ló mọ̀ nípa mi? Kí ló mọ̀ o? Ayò ọkàn mi o. Darling, kí ló mọ̀? Kí ló mọ̀? Kí ló To hold my lover.
Hey, good morning, angel.
Good morning, Miss Mabel.
Good morning, darling. How was your night?
Fine. Ẹ̀yin náà ńkọ́? Ṣé sùn dáadáa?
Well, yes, fair enough. Your food is here. Hmm? So, my jẹun sìn, wá dẹ̀ lo oògùn ẹ̀.
Okay. Okay.
Okay, so let's start with your tea. Okay. Yes. Just the way you like it. No, take a little more.
It's okay.
Just a little more, please, darling. Just a little, just a little, please. Please. Okay. No, no, no. Mommy, sit down. Just okay. So, eat your burger.
Mo jẹ later.
Oh, no, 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 no. Ó máa tutù jù.
Kò lè tutù, mo máa jẹ later. Mo máa jẹ ṣẹ́gbọ́n.
Okay, tó bá need anything, huh? I'll be in my room. Just call me.
Okay, no problem.
Okay, darling.
Thank you.
You're welcome, baby.
To my heart. Oh my baby. Kí ló mọ̀ nípa mi? Kí ló mọ̀? Kí ló mọ̀ nípa mi? Kí ló mọ̀ o? Ayò ọkàn mi o. Darling, kí ló mọ̀? Kí ló mọ̀? Kí ló mọ̀? Kí ló mọ̀ nípa mi? Kí ló mọ̀ o?
This guy, eh? Ah, ah, too funny, I swear.
I wanna love you, Mimi baby. I wanna love and treat you right. Uh-huh. I can see you enjoying yourself.
I swear, mo enjoy mi.
That's my girl. That's my girl.
Thank you, auntie.
Mo ní kí n wá sọ fún ẹ wípé Demola ń béèrè ẹ̀. Should I let him in?
What's up, babe?
Kí ló ń ṣe níbí?
Ha. Ṣé bíbí tí báwo?
Mo ní kí ló ń ṣe níbí?
Excuse me, please.
Wá tẹ ọkọ bá mi.
Mi ò invite ẹ̀ náà, kí ló ń ṣe nílé mi?
Ìgbà tí mo pè ẹ́, tí o pick ẹ́, tí wọn náà dẹ̀ tán kọlẹ̀, jẹ́ kí n wá wẹ̀ pé ṣe wà ókè.
As you can see, I am fine. I'm doing good. Okay, o lè wá máa lọ.
Wá tẹ ọkọ fàbí tẹ ọkọ jókòó náà.
Tí o bá gbé ìdí ẹ̀ sí ibẹ̀, o máa gbiná ni. Àbí kò jáde kúrò lé mi, wọ́n mi ò fẹ́ scream o. Jáde.
Má bínú. Ṣé èmi ni mo wá ní wrong time?
Oh my God. Jáde síta kúrò nílé mi.
Demola, please. Please, I'm sorry, but you have to leave. Mi ò fẹ́ kó wà upset, please. I think you should call her, please.
Just a chance to hold you, hold you, and sing out my mind to you.
Please, I'm sorry.
I'm a chance to grab you so close to my heart and feel your breath.
Mimi, why do she treat her bẹ́ẹ̀? Why are you crying? Talk to me now.
No, I like it.
Mo mọ̀ pé o nífẹ̀ẹ́. What?
Mi ò fẹ́ fún mi I don't want to hurt him. I don't.
I know, darling. I know.
Do you understand?
I do.
You understand?
Baby, I do.
I do.
It's okay. It's okay. It's okay. No, not school. Not school. Please. Everything's fine. Ṣùgbọ́n calm down, please. Please, please, please. Nini, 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 Ola, please. Please. Please, come.
Kí ló mọ̀ nípa mi? Kí ló mọ̀? Kí ló mọ̀ nípa mi? Kí ló mọ̀ o? Ayò ọkàn mi o. Darling, kí ló mọ̀? Kí ló mọ̀? Kí ló mọ̀? Kí ló mọ̀ nípa mi? Kí ló mọ̀ o? 12:45. Sọ fún mi èrè
Nini Ola, baby. My pretty darling. Ṣé wà bored?
No.
Mm. Are you sure?
Very sure.
As in sure, sure, sure.
Yes.
Mm. Okay. Mo fẹ́ bá ẹ discuss nǹkan. So mo á fẹ́ kémi àti ẹ ká jọ stroll ká lọ sọ.
Okay. Ah, Auntie Mabel, mo mọ̀ pé ẹ ní anything láti discuss.
Mm.
You just want to disturb me.
Say zoo. I have a lot to discuss.
Ẹ wo,
Oh yeah, no. Sorry, Nini, mo fẹ́ kó máa ronú rárá. Okay? So why don't you stand up and let's take a walk?
Auntie Mabel, mi ò ronú.
Come on, darling.
Oh my God.
Yeah, get up, darling.
Ṣé mo like máa disturb you?
Mm-hmm. Mm. Sórí kan tí mo fẹ́ sọ.
Kí lẹ fẹ́ sọ?
Yeah, where your slippers there? Where your slippers?
Okay.
Ṣé o mọ?
Ma, report yẹn ni àwọn fake receipt tó fi gbé owó jáde òun nìyí. Mo dẹ̀ ti rí company lawyer, mo ti fi evidence yìí hàn wọ́n so that wọ́n á lè mọ steps tí wọ́n máa take lórí ẹ̀.
Mr. Ọlábẹ̀rọ̀,
Ma.
ṣé lóòótọ́ ni wípé ẹ jẹ̀bi ẹ̀sùn tó fi kàn?
Wọn ò tiẹ̀ lè sọ pé àwọn ò jẹ̀bi since the evidence ti wà nílẹ̀.
Mr. Ọlábẹ̀rọ̀,
Ma.
mo fẹ́ kẹ́ step down as the manager. Kẹ́ lọ máa assist supervisor.
Ma?
You heard me right.
Madam, ẹ jọ̀ọ́ jẹ́ kí n rí yín mà. Mo ní kí n fi àsìkò yìí appreciate yín mà pé ẹ ṣé gan mà. Despite the fact pé èmi gan fúnra mi mọ̀ pé wà bàjẹ́ ni mo wù, ẹ tún wò nínú ọlá ńlá yín, ẹ tún dáríjì mí. Irú èèyàn bíi ti yín ṣọ̀wọ́n. Ẹ ṣé gan mà. Mo wá ń fàsìkò sọ fún yín pé irú ẹ̀ ò ní ṣọmọ mọ́ lọ́wọ́ mi. Mo dẹ̀ fẹ́ sọ fún yín pé since tí mo ṣì wà nílé iṣẹ́ yìí pé kẹ́ máa yọ owó yẹn nínú salary mi títí tí màá fi san tán mà.
Ìwọ náà wò bó ṣe ń jẹ mí. Tó bá yẹ pé bẹ́ẹ̀ náà ni àwọn staff tó kù lọ ṣe ń jẹ mí ní others hotel, kí ló fẹ́ jẹ́ kí n máa jẹ? Tí bá béèrè owó náà lọ́wọ́ ẹ̀ ń sìn, o ò lè ṣàkáǹtì ẹ̀ nítorí pé kí ni kò ń ṣe hard work ẹ. Ṣùgbọ́n tó ṣẹlẹ̀, mo ti dáríjì ẹ́.
Ah, thank you, ma. Thank you so much, ma. Irú ẹ̀ ò ní ṣọmọ mọ́ lọ́wọ́ mi ma. Ẹ ṣé gan ma.
But mo fẹ́ kó wà careful because kò sí anybody tó máa ní sùúrù bí irú tèmi báyìí. So just be careful, okay?
Thank you, ma. Ẹ ṣé gan ma.
Sí wàhálà.
Ẹ ní safe trip ma. Thank you, ma.
Bá mi máa kí àwọn family ẹ̀.
Màá gbọ́ ma. Thank you, ma.
Maybe one more chance to have you so close to my heart. Oh my, kí ló mọ̀ nípa mi? Kí ló mọ̀?
Kí ló mọ̀ o? Ayò ọkàn mi o. Darling, kí ló mọ̀, kí ló mọ̀, kí ló mọ̀, kí ló mọ̀ nípa mi, kí ló mọ̀ o? 12:45. Sọ fún mi èrè kí ló wà láyé yìí? Tàfi mú gbogbo rẹ̀ kankan kan o. Kí ni máa ro fún ní ibodè lábọ̀ àjò? Èyí lè gan. Yeah, oh, just one more chance to hold my lover. Just one more chance to say out my mind. So, kí ló mọ̀ nípa mi, kí ló mọ̀, kí ló mọ̀?
Hey, what's up?
Ah, ó kùtù o, ẹ kújọ́ mẹ́ta sà.
Èmi lẹ ṣe ṣe ọ̀pá.
Ojú yín dán o.
Ah, ojú mi dán láì.
Ojú yín dán Ọlọ́run.
Last thing tí wọ́n lò yìí.
Ẹ ń sọ fún yín ojú yín dán.
Yeah, mo fẹ́ ṣẹ̀ṣẹ̀ mi ni.
Ok, ẹ jókòó.
Yeah.
Ẹ jẹ́ kí n kó àwọn nǹkan tí mo fẹ́ lò.
Yeah.
Kí ló mọ̀ nípa mi, kí ló mọ̀, kí ló mọ̀ nípa mi, kí ló mọ̀ o? Ayò ọkàn mi o.
Hello. How are you? How are you?
Fine.
Yeah. I'm sorry pé mo kọ virgin to you like that. Mo ní problem kan tí n bá rí òótọ́ ọ̀rọ̀ mi ò lè má sọ, you understand? I swear to God, without mixing words, you are beautiful, so beautiful.
Thank you.
So about mine, can I have your number?
Sorry, I don't share my number.
I just want to be a friend. Just a friend, trust me. Hello? Want you ready? It's okay. It's ready. Ah, ọpẹ́ gan tí rẹ̀ ṣe mí. Oh, ọpẹ́ gan.
Kí ló rò? Níníọlá. Níníọlá, what are you thinking about?
Nothing.
Huh? Nothing.
Nothing.
I guess you like him.
Oh, me understand. That is all.
The guy we met at the salon. Mm-hmm.
No. More like, sorry, I mean, me like it. Not for anything.
Níníọlá. Òkú ogún ọdún mà kì í ṣàjòjì sáré. Èmi mà ni mo jókòó tì ẹ́. You know you can never lie to me. I know you like him.
I think I do.
Aha.
But mi ò fún ní attention.
I know, I saw it.
Mo kàn fílẹ̀.
Maybe we should call him. Pay now.
Mo ò fún ní attention because mo kàn try láti má fún ní any attention.
Really? Mo fi face towel mi sí, mo ti ń sweat díẹ̀díẹ̀. I got his card.
Báwo lẹ ṣe get ẹ̀?
Hello.
Hello.
Sorry, I'm sorry to disturb you.
No, not a problem.
Okay. Mo rí ẹ lẹ́ẹ̀kan nígbà tó ń bá àbúrò mi sọ̀rọ̀.
Oh, yes.
Yes, tí ò fún any attention. I'm really so sorry about that.
No. It's one of those things.
Okay. Sorry, if you don't mind, can I have your complimentary card?
For...
Oh, yes, for her. For her, yes.
Oh, for her. Oh, okay, that's fine.
Oh, sure. All right.
Thank you.
Can I have her own number?
Oh, definitely, definitely.
Her number.
Oh, her number, of course, her number. Here.
Oh, thank you so much.
Okay. Then, please, má kọ́kọ́ pè o. Yes, òun ló máa kọ́kọ́ pè ẹ́.
Ah.
Yes.
And the shop what happened?
I'm so sorry. I don't do younger guys. The card is for her.
Oh,
It's not for me.
that's good.
Okay, all right.
That's good. Ẹ ṣe ẹja.
She will call you.
Ẹja gan.
Excuse me, please.
Thank you. Ẹ̀yin náà tiẹ̀ ti dàgbà náà mi lè ṣeré.
All right.
Ẹ bá mi kí
Bye. Okay, yeah, bye-bye.
òun kéré sí mi, òun ni mo lè bàtà. Kò ń ṣẹ̀yìn.
Oh God! You're one in million. I love you.
I love you. I love you more, baby.
You're always there for me.
Always, darling. Always. And I will always be there for you.
My goodness.
I want you to be happy.
Thank you for everything.
You're worth more, darling. I love you.
As in, God.
Yeah. So, maybe you should call him. Oh, no, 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 no. Má ti pè, má ti pè rárá. Jẹ́ ká fakọ díẹ̀ sí i. Call him later.
Mo máa pè ní ìrọ̀lẹ́ yìí.
Oh, I know tomorrow.
You only wait.
Okay, no wahala.
Thank you so much.
So,
Kí ló máa jẹ tó bá dé? Anything.
Anything.
Ẹ wo, mo ti yó.
Lórí level yẹn kọ́, wàá jẹun o, wàá jẹun, ayé yín ọ̀tọ̀, ayé oúnjẹ ọ̀tọ̀, wọ́n tó ṣe máa lo ògùn ẹ lọ́sàn-án yìí o.
Mo ti yó, mo ti yó, mo ti yó. Okay. Anything tó bá ti fún mi, mo ti wà okay.
All right,
Okay.
Just love me with all your heart. Just love me with all your soul. I'll be there for you. Let me be your bird in hand. A bird in the hand that is worth thousands in the bush. Yeah. Ìfẹ́ mi gbé mi trabayé o. Mú mi rìnrìn àjò ìfẹ́. Ah. Gbé mi trabayé. But no, all I see is tears, wickedness. Oh, yeah. My love for you is stronger than the material things that you are standing to achieve. Well, such is life. Just love me with all your heart. Just love me with all your soul. I'll be there for you. Let me be your bird in hand. A bird in the hand that is worth thousands in the bush. Yeah. Ìfẹ́ mi gbé mi trabayé o. Mú mi rìnrìn àjò ìfẹ́. Ah. Gbé mi trabayé. But no.
Ọmọ nǹkan tó máa fi ń get, you know it. Àti ní ó yá gbẹ́sẹ̀ wá, gbẹ́sẹ̀ wá.
Okay, mo máa like kí n máa fọwọ́ kan ẹsẹ̀, kí n máa fún yín massage.
Oh my goodness, stop it.
Wọ́n like láti bí
Olùtì,
Ah, ah,
ọ̀rẹ́ mi, olólùfẹ́.
ah. Auntie.
Ọlájúwọ̀n.
Yes, ma, ma.
Ah, kú gbádùn. Mo ń fìlì ẹ́. Mo ní kí n wá béèrè lọ́wọ́ ẹ pé kí ló fẹ́ jẹ.
Anything.
Anything. Ṣé anything tó dárúkọ yẹn, ó pọ̀ lé wa lọ́pọ̀ jàǹtùrú. A ní yamarita pẹ̀lú fish sauce. Máa dìé ní kíní o. A tún wá ní grilled fish with dodo. Pando yam wà pẹ̀lú ẹ̀gúsí àbí ẹ̀fọ́ rírò. Bó dẹ̀ jẹ́ àmàlà tó fẹ́lẹ́ bí etí ni, ìyẹn náà wà pẹ̀lú ewédú àti gbẹ̀gìrì.
Sweetie, kí ni kí n jẹ?
Anything tó bá ti wù ẹ́. So now.
Hmm?
Yes, na anything.
Okay, ẹ jẹ́ kí n jẹ grilled fish àti dòdò.
Àti dòdò.
Bẹ́ẹ̀ni.
Nínú nǹkan.
Mo ti wà okay.
Ah, ó ti yé mi, ó ti yé mi. A ṣe papọ̀. So, in the meantime, mo fẹ́ kó máa bá mi fi eléyìí, kó máa fi step down, okay? Mm-hmm. You're welcome. Here, darling. Oh, you're most welcome. So just give me 15 minutes, okay?
Thank you, Auntie Mabel.
Always welcome, darling.
As in, no believe it. Oh, sure, baby. Never a dull moment with you, you know. You drive me so crazy.
Just a chance to hold you.
I love you so much.
I'ma hold you and sing out my mind to you. I'm a chance to grab you so close to my heart and feel your breath.
MSP on the mix, baby.
One more chance, one more chance to hold you.
Oh my God.
45, hold you. 12:45. Maybe one more chance to have you so close to my heart.
Juwon, kí ló ṣe?
Yeah, I'm alright.
Are you sure you're okay?
I'm fine. Mm.
Kí ló ṣe náà? Bá mi sọ̀rọ̀ náà. Eh? Mo dẹ̀ ń bẹ́ẹ̀ sọ látàárọ̀, o kò wá mọ́dí, o ò sọ anything.
Mi kò sí in the right state of mind ni. Tí bá wà òkè mo lè bẹ́ẹ̀ sọ ṣá.
Bá mi sọ̀rọ̀. Problem shared is half solved. In some cases, oh, mo ẹni tó lè help ẹ tó bá share. So just share your problem with me. Eh? Bá mi sọ̀rọ̀ now, baby.
Ah. Mi ò parọ́ fún ẹ. Nǹkan kan disturb mi gan. Gan, ó dà mí lọ́kàn rú gidigidi gan. And I'm very, very sad about it. Èmi àti àwọn guys kan la jọ fẹ́ ṣe business kan.
Okay.
And wọ́n ti ní kí gbogbo wa mú share àti wa wá. Ibi tí mo tún máa ń expect owó tèmi máa fi contribute share tèmi, bí bẹ́ẹ̀ ṣe block nìyẹn.
Okay.
And between you and I, gbogbo wa láti dáwó títí ọ̀la. Everybody ti rí owó wọn dá, èmi nìkan ni mo kù. Ọlọ́run má jẹ́ kí kójú tì wá láàárín ẹgbẹ́, láàárín ọ̀rẹ́. Ó ń dà mí lórí, ó ń fún mi ní concern gan pé irú life wo ni mo wá rẹ̀ yẹn.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Ó wá life burúkú. Just calm down. O ní láti máa ṣépè fún ara ẹ̀. Ó bá yẹn ṣépè. O ní láti máa ṣépè fún ara ẹ̀. Just calm down. Ṣé o ti bóyá share pẹ̀lú mi? O mẹ́ni tó lè help. Baby, o dẹ̀ sure pé business yẹn legit?
100%. Èmi náà wà involved in it now.
All right. How much are we talking about?
Bí 2.5 million.
Okay, 2.5 million. Mo máa fún ẹ.
Hmm?
Mo máa fún ẹ. 2.5 million. I will give you.
Are you sure?
I'm very, very, very sure.
Thank you so much, darling. Ó múnú mi dùn lénìí. Thank you so much.
Má dúpẹ́ lọ́wọ́ mi. You're my baby. Anything tó máa jẹ́ kó máa wà happy, I will do it for you.
I appreciate it.
You know I love you so much.
I love you more.
Ṣé ọmọ aṣeré ń sìn?
Máa ṣe
Torí òun ṣe báyìí, òun ṣe báyìí, òun ronú kí ṣé ọmọ aṣeré ń sìn?
Ọlọ́run Ọlọ́run máa ṣe jèrè lọ.
Ah.
Mo lè ṣeré ṣeré kí n tí ní ká wọlé lọ gbà fẹ́.
Rárá, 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 rárá. Má lọ síbẹ̀ yẹn, o ò lè débẹ̀ yẹn.
Thank you so much. You don't know how happy I am. Thank you so much.
I just want you to be happy for me.
I'm happy now.
Are you sure? Okay, just give me a kiss.
Thank you so much, darling.
Tó ẹ jẹ́ mọ́ ọ tún kí n káàbọ̀ pé ẹ tún káàbọ̀ sórí ètò yìí. Mo mọ̀ pé gbogbo yín tuntun ń bẹ nídìí ẹ̀rọ móhùnmáwòrán yín, ẹ ti jókòó towó, ẹ jókòó tọmọ, ẹ jókòó àlàáfíà tó ń tẹ̀mí gígùn. Lórí ètò wa, ẹ̀rí pàǹgbà kìíní kan bọ̀ lọ́sẹ̀ tó kọjá. Ìṣọ̀lá òkú ọmọ ayé tí kò gbọdọ̀ pa tárò gbọdọ̀ gbére. Lórí kápá apá ò kápá bí wọ́n lòrì kó sí apá ò lè kó sí. Bá a bá lòrì ká kànga kò lè ṣe bínú kó sí. Ọ̀sẹ̀ tó kọjá la gbé arákùnrin kan wá tá a sọ nípa àbí bí ọ̀sẹ̀ bíi 2 sẹ́yìn tá a sọ nípa ẹnìkan tó lárùn ọpọlọ, ṣùgbọ́n tí ara rẹ̀ ti yá pátápátá. Àwọn kan sì máa sọ wípé tó ẹbí àrùn ọpọlọ bá ti sọ̀yàn wò, pé kò sí bó ti lè wò kí wọ́n wò ó tó, pé yóò tún padà sí lára. Ẹ ti rí nǹkan dìmú lọ́sẹ̀ tó kọjá, pé tí wọ́n bá wò yàn dá ètò lápẹẹrẹ kò tún ní sọ wò wọ́n láéláé. Tó ìta wa ń bàbọ̀ lọ́sẹ̀ yìí nípa arákùnrin kan tí wọ́n wà nípò ẹni tó ní àìsàn tá a mọ̀ sí HIV, àìsàn kògbóògùn. Àwọn kan sọ pé tó gbogbo ẹni bá ti rí àìsàn kògbóògùn, ẹ̀yin ẹ̀ gbọ́dọ̀ bá wọn jẹun, àìbọ̀ wọ́n lọ́wọ́. Ṣùgbọ́n wọ́n là wá lọ́yẹ̀ lónìí, bóyá bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Àlejò mi, ẹ bá ń káwọn aráalé, ẹ jẹ́ kí wọ́n mọ̀ yín.
Ẹ ṣé olóòtú. Orúkọ tèmi ni Ọ̀gbẹ́ni Níyì Adékúnlé. Mo wá láti wá làwọn ènìyàn tó wà nínú ipò tèmi lọ́yẹ̀ lórí àìsàn kògbóògùn tá à ń pè ní HIV.
Ẹ̀yin ni?
Mo ní.
Ha! Allah. Ẹ tẹ̀síwájú.
Ṣé rí, ọ̀pọ̀lọpọ̀ rò pé tíyàn tá bá ti ní àìsàn yẹn, wọ́n ti gbọ́jọ́ kú.
Tí ò sì rí bẹ́ẹ̀.
Kò rí bẹ́ẹ̀. Ṣé rí, téèyàn bá ti tẹ̀lé ìlànà àti oògùn tó kó fún nílé ìwòsàn, tó ń lò bó ṣe yẹ kó lò, kò lè ní problem. But ẹlòmíì máa dúró sínú ilé, á dákẹ́, á bo rẹ̀ mọ́lẹ̀. By doing so, àìsàn yẹn á máa grow sí lára. Tó bá ti ń follow gbogbo instruction tó fún ẹ lọ́sípítù, nílé ìwòsàn, ẹ má bínú, màmá mi sọ òyìnbó dẹ̀dẹ̀ mọ́rọ̀ mi o, but torí àwọn tó wà nílé.
Ẹ ó yé wa pé bí wọn bá ti tẹ̀lé gbogbo àwọn ìlànà
Bẹ́ẹ̀ ni, kò lè ní problem. In fact, tó bá ń follow instruction yẹn, ẹ̀mí ẹ̀ gan lè gùn ju ẹni tó ní àrùn HIV.
tí ò láìsàn yẹn lára lọ.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé ọgbọ́n tẹ̀yìn ń dánù, ṣé ibi tẹ́ wàá ń gbìyànjú àti fún wa ní ìsìn ní pẹ̀tọ́ gbogbo àwọn èèyàn tó bá nírú àìsàn tàbí tó wà nírú ipò tí yìí, kí wọ́n má bora wọn mọ́lé, kí wọ́n kéde ara wọn síta lóòótọ́?
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Kò ń ṣe death sentence. Ẹni bá rí mi tí n bá sọ, wọ́n lè mọ̀ pé mo nárùn HIV.
Kí wá lọ́nà àbáyọ tí gbogbo ojú fi ń dán, tí gbogbo rẹ̀ ń dán báyìí?
Gẹ́gẹ́ bí ìlànà àti oògùn táwọn dókítà olóyìnbó tó fún mi, téèyàn bá ti ń tẹ̀lé ìlànà tó fún ẹ, oògùn tó yẹ kó lò, ohun tó yẹ kó ṣe tó ń ṣe lóòrèkóòrè, ohun tó ní kó má jẹ, ohun tó yẹ kó jẹ, àwọn nǹkan tó yẹ kó mu, tó bá ti ń tẹ̀lé àwọn nǹkan báyìí, o ò lè ní problem. Particularly, ohun tó máa ń jẹ́ kí ẹlòmíì tètè kú àbí kó rù ni pé mímí kanlẹ̀ pé ah, mo ti ní HIV. Bó ṣe ń mí kanlẹ̀ yẹn, ẹ̀jẹ̀ ń lọ lára wọn.
Ọ̀yì, àbẹ́rẹ́ nǹkan.
Ohun tó yá àwọn ènìyàn nìyẹn.
Ó dẹ̀ jẹ́ wọn á béèrè béèrè kan. Bó lẹ ṣe ń ṣe láàrin àwọn ọ̀rẹ́ àtàládùúgbò àtàwọn mọ̀lẹ́bí yín? Torí ìgbàgbọ́ àwọn èèyàn ni pé gbogbo ẹni tó bá ti wà nírú ipò bíi tiẹ̀ báyìí, wọn ò tiẹ̀ gbọ́dọ̀ súnmọ́ wọn, wọn ì bá wọn ṣeré.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Kí ni ìrírí yín nípa èyí?
Ah, ọ̀rọ̀ wà ń bẹ̀ yẹn. A lè fẹ́ yẹn kù. Since tó ti mọ̀ pé olú mo ní àrùn, àwọn kan tẹ̀ máa lára àwọn ọ̀rẹ́ mi gan máa fẹ́ gbà mí lọ́wọ́ nu ọgàn wá fi style sùn sẹ́yìn.
Wọ́n sá padà.
Bọ̀ èmi mọ́mọ́ tó ń ṣe mí, èmi dẹ̀ mọ́mọ́ bí yẹn lálàáfíà tó sí ara mi, mi ì jẹ́ kó move mi.
Ẹ̀jọ́ move.
Àwọn tó yẹ kí n bá ṣe, tó bá nífẹ̀ẹ́ mi, màá bá wọn ṣe. Àwọn tó bá dẹ̀ ń sá, mi ò dá wọn lẹ́bi. Ṣùgbọ́n èmi ṣàmọ̀ pé ìlera pípé ń jẹ́ nípa oògùn tí mò ń lò.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí, ojú òpó tiẹ̀ ti kún. Àwọn èèyàn ti ń gbìyànjú láti wọlé. Ẹ pè wá sórí nọ́mbà wa wọn, 045 1 àti 7 2. Ẹ jẹ́ kí pè bẹ̀rẹ̀ sí dún láti ilé agbára.
Jùwọ́n, kò possible. Mi understand bí wọn náà ṣe ń ronú.
Jọ̀ọ́, mo fẹ́ kó understand me. I beg you. I swear to God, má dá padà. Jọ̀ọ́, má jẹ́ kí business yìí bọ́ mọ́ mi lọ́wọ́. I mean, it's just ₦3 million.
Gbọ́ bó ṣe ń sọ̀rọ̀, just ₦3 million. Ah ah, baby, tó yẹ pé orí igi mo ti kà ní, igi yẹn mo ti dry off now. Eh, just wọ́n náà wò, owó ń jáde kò wọlé. Irú business wo nìyẹn? Ìwọ náà ò lè jókòó síbi kan kó ronú business tó fẹ́ ṣe. Mo fẹ́ kó ní company ti tiẹ̀. Ronú pa any business. Má worry, mo máa set it up. But nípa ilé tó sọ́lẹ̀ yìí, I'm so sorry. Mi ò lè help ẹ.
Baby, look straight into my eyes. Kò sọ pé o lè help me. You're not gonna help me.
Baby, mi ò sọ pé mi ní help ẹ. Lọ ronú business tó bá fẹ́ ṣe. Wá bá mi, I will help you. Ah, gbogbo àwọn business yìí, no, it's not working. Ṣé o mọ̀ pé business woman náà ni èmi náà? I know about business.
But this, no.
One more chance. One more chance to hold you o. 12:45. Hold you o.
Ṣé wọn kó mo dislike ọmọ níní ọlá yẹn ṣá? Bàbá àwọn ayérayé ni akágàn ní bó ṣe diwọ́ rèé, kò láwọ́ rárá rárá. Imagine, mo kàn béèrè ₦3 million lọ́wọ́ ẹ̀. Ó dẹ̀ da story sílẹ̀. Ẹ I give you 2.5 kan gbà kan, I give money. Ọmọ ń padà ń bẹ̀ jàre kó tó máa sọ owó gbogbo ẹ̀ wọnú ara wọn.
Mo rò pé ó sọ pé ó fún ẹ ní 2.5 àbí 2M ní bíi last week or 2 weeks.
Oh yes, ebi past tense nìyẹn now. Ọmọ mo tún gbọ́ ọmọ yẹn jókòó, mo ní, "Babe, look straight into my eyes, tell me you are not gonna give me this money." Ọmọ gbójú ni, ó ní òun ò ní fún mi, ó gbójú mi, ó dẹ̀ sọ. Ìka àwọn ló máa ń ṣe bẹ́ẹ̀.
Kí ni reason tó fi sọ pé òun fẹ́ fún ẹ lówó?
Idiot ni òun fẹ́ kémi lọ ronú business tèmi máa ṣe, pé kóun set mi up kí n dọ̀gá ara mi. Are you for real? Ìwọ ló máa sọ fún mi kí n dọ̀gá ara mi? Ṣọmọṣẹ́ ara mi ni mí tẹ́lẹ̀ ni.
Ah, J-boy, ó fẹ́ràn pé òun mọ nǹkan tó mọ̀ yín sọ. Ó ní ó sọ pé kò lọ ronú business tí wàá ṣe, òun fẹ́ set ẹ up. Jọ, ṣé yóò better ju 3 million lọ?
Báwo ló ṣe better jùlọ? Ó dàbí pé ò já rárá.
Ṣé o mọ̀ ẹ́ pé ó better kó set rẹ̀ up, kó dọ̀gá rẹ̀, kí wọ́n náà di ọ̀gá, kó ní iṣẹ́ rẹ̀? Ìyẹn better ju 3 million tó fẹ́ gbà tó máa sáré náà lọ.
Kí ló máa ń ṣe é? Ta ló fẹ́ go through stress fún òun dọ̀gá abiṣẹ́ kan, tọmọ iṣẹ́ kan kó máa fún ní wàhálà, tó máa fún lẹ́dẹ̀k? Ó peaceful bàjẹ́ pé bá a mú gbà, bá a mú gbà. Èwo ni kí ló ń ṣe ẹ́? Ọ̀gá ara mi báwo?
Màá gbọ́, bóyá mi ni mò ń ṣì gbọ́ àbò orí mi ni ò fẹ́ pé èèyàn sọ pé òun ò fún 3 million, wípé kó sọ̀rọ̀ ẹ̀dọ̀gá, kó wọ́n establish ẹ̀. Ṣé kò yẹ kó bẹ́ẹ̀ mọ́fà yẹn ni?
Young man kò lè bẹ́ẹ̀ mọ́. Ó gbìyànjú kọ́ ló máa dàbí ìwọ. J-boy ní target, ó níbi tó ń lọ, ó mọ̀ nǹkan tó fẹ́ ṣe, ìgbà ilé ìgbà yẹn, ó máa lè fi ṣe nǹkan tó fẹ́ ṣe. Ìjọ́ wo ló fẹ́ jókòó dáa máa jókòó pé òun control am forward.
Kò ní bàjẹ́ fún ẹ. I don dey talk am since. I get target and I remain focused. Kí ló ń ṣe?
You get target?
Yes!
Yeah, please, kí ni target ẹ?
Uh-uh. Wait and see. Títí tí máa fi débẹ̀, bó ṣe máa lajú lẹ̀ tó máa lanú lẹ̀ tó máa wò mí nìyẹn.
Ah, mo ti wá rí i pé target ẹ yẹn ó lọ fáà, ó lè bá.
Ah. Túlẹ̀ jọ, ìwọ ló ní bá target yẹ. Wait, kí ló ń ṣe ọ̀bọ yìí náà? You know they always dey on the same page with me. Kí ló ń ṣe ẹ́? Wetin be your problem gangan?
Ẹ lu ọpọlọ yìí, target ẹ ló ti dé tán lónìí, kò gbà tó ló gbà yìí.
Oh boy, envy dey smell for your world, man. You dey envy me.
Tó bá yẹ pé mi ni, lọ́wọ́ kan ni màá bẹ́ mọ́ fà yìí, màá gbà straight ni.
Oh no, ó lò ṣe lè rú ẹ̀, ó lè rú ọ̀fà yẹn láyéláyé.
Ó níbi tó ń lọ.
Kò sure rárá. Kò sure rárá.
Ó níbi tó ń lọ.
Make I tell you something, make I tell you something. Ọ̀bọ ìlú ṣùgbọ́n yẹn kò lè grow láíláí. Kò lè grow.
Ilé ayé ilé ìmọ̀.
Bí 20 b, 100 b, 150 b, kò lè grow láíláí.
2012, 2012 ló wà.
Ẹni tó bá kàn ló lè wí. Ilé ayé ilé ìmọ̀. Ẹni tó bá kàn ló lè sọ yìí. Ojú tó balẹ̀. Ojú tó balẹ̀. Adélé máa ròyìn. Ojú tó balẹ̀. Ọmọ ẹ̀dá ń sáré asán.
Nini,
Everything is my fault.
Sùúrù ló gbà ó. Farabalẹ̀ kò wòye náà.
Níníọlá, jọ̀ọ́, you know you ti fẹ́ràn dùn.
Ohun gbogbo tó dá fúra ẹ̀
See, everything fine.
má fẹ́ sọ ṣe.
You need to stay happy all the time. Oh, jọ̀ọ́ má sunkún mọ́, please. Jọ̀ọ́, I beg you. I'm here for you. Mo fẹ́ kí inú ẹ máa dùn ní gbogbo ìgbà. Jọ̀ọ́, jẹ́ kí inú ẹ máa dùn ní gbogbo ìgbà. Jọ̀ọ́.
Mommy. No. Mommy.
Aha, hi, sweetie.
Hi, darling. How are you? You okay?
I'm fine.
Yeah. Mm.
Kí lélẹ̀, baby?
Oh, yes. Document tí mo sọ fún ẹ pé Mo fẹ́ wá fi wọ̀n ẹ́. Èmi àtàwọn guys yẹn ti àti wọn get me now.
Okay. Baby, Sales of Electronics.
Yes, baby. Tó bá wò sàlẹ̀ mẹ́rin náà ṣe ti àwọn LG gan ti sign MOU yìí.
LG ti sign MOU already.
That means we're good to go.
Ah, so fast.
Mo ṣe gbogbo ẹ̀, mo perfect ẹ̀.
Èló ló àsọ̀rọ̀ pa yìí? And níbo ni warehouse ẹ fẹ́ wà?
Well, for the kind of package tí mo wò, because mo fẹ́ mo bá ṣe package ara ẹ̀ ló ṣe máa ní customers sí, right? So Island ni mo fẹ́ gba warehouse ẹ̀ sí, and tí bá lè bẹ̀rẹ̀ pẹ̀lú bíi 25M, that will be fine. I'm manager.
Ó wà okay o, baby.
Yeah.
Ó wà okay.
Yeah.
Àmọ́ mi nílé fún ẹ.
Why?
20 million mo lè afford. Tí business ẹ bá dẹ̀ ti ń pick, mo lè try láti gather owó kí n add up pẹ̀lú ẹ̀.
20 million naira.
Ó ti kéré jù.
No, okay, baby. 20 million naira. I will love you till eternity, baby. 20 million.
I love you so much. Ṣé mo ti ṣẹlẹ̀ pé mo wà happy bye? Ó bó ṣe inú ẹ̀ ṣe ń dùn.
I'm happy.
Just love me with all your heart.
I'm happy.
Are you sure?
Just love me with all your soul. I'll be there for you. Let me be your bird in hand. A bird in the hand that is worth thousands in the bush. Ìfẹ́ mi gbé mi trabayé o. Mú mi rìnrìn àjò ìfẹ́. Gbé mi trabayé. But no, all I see is tears, wickedness. Oh, yeah. My love for you is stronger than the material
Ṣé wàá pa?
that you to achieve.
Ìyá yín lọ. Ìyá yín lọ.
Yes, ma.
I take care.
All right.
What do you mean, hi? Dáyín bébí ẹ̀ ṣo gbádùn ṣá. Kí ẹ tó máa wọnú ilé mi láì sọ fún mi? Ó wá sínú ilé mi, ò pè mí, ò sọ fún mi. What are you looking for?
Ah, ah, ṣé mo máa gba permission lọ́wọ́ ẹ̀ kí n tó wá visit?
Of course, ṣé lè bàbá ẹ̀ lélẹ́yìn ni àbí lè yálà ya ẹ̀ ní bíbá ẹ̀? Yeah, you can't just come into this house anyhow.
Okay, just easy, easy. Mi ò wá sí ibà láti wá jà.
Jọ, kí ló wá fẹ́?
Mo kàn fẹ́ mọ why tó fi gbé call mi láti 3 days.
Mo ní interest. Téèyàn bá gbé call ẹ for 3 days, the next thing tí mo expect ẹ kó ṣe kó block ẹni ẹ dànù. No, sorry, sorry, má worry. Má handle it. Má handle it. Yeah.
Are you sure?
No, sorry. Sorry, má handle it. Please leave.
Mo wá sí ibà láti wá share nǹkan tó ń bother mind mi. Mi ò bóyá mo lè share pẹ̀lú ẹ.
Ṣe ṣí ara ni? Ń ṣe á. Ọmọ jápa kókó onúlé mi jọ.
Just okay.
Bá ní interest láti bẹ́ẹ̀ sọ̀rọ̀, màá pè ẹ́. Tí n bá dẹ̀ ní, get out.
Kí ló mọ̀ nípa mi?
Please, can you just leave?
Kí ló mọ̀ nípa mi? Kí ló mọ̀?
Ṣáà rí i pé mo lálejò.
Kí ló yẹ ẹ nípa mi o?
Wọ́n ṣe máa fi àwọn bí ọkùnrin káàkiri wá àpà burúkú yìí tó ṣòwò mọ̀kùmọ̀kùn, ṣòwò anyhow. Jáde jáde, yeah. Kó wọ́n fún ṣòwò yóò jábàjábà. So sorry, darling.
Okay, I take care.
So sorry. Guys, mo ń bọ̀. Yeah.
Just a chance to hold you, hold you, and say out my mind to you. I'm a chance to grab you so close to my heart and feel your breath.
Let's be on the mix, baby.
One more chance, one more chance to hold you. 12:45, hold you. 12:45. One more chance.
Wow.
Why you not wearing your makeup? Oh, tún wọ wig ẹ̀. Anybody can come here.
Kò necessary. Does not make sense to me anymore.
Sọ fún mi yèrè kí ló wà láyé tàfi mú gbogbo rẹ̀ kọ́kọ́kọ́ o. Ní márùn fún ní bòde lábọ̀ àjò èyí lè
You look beautiful.
just one more chance
Thank you.
to hold my lover. Just one more chance to say out my mind. So, kí ló mọ̀ nípa mi, kí ló mọ̀? Kí ló mọ̀ nípa mi, kí ló mọ̀? Mo ní kí ló yẹ ẹ nípa mi o? Ṣeré ọmọdé ló pé. Ohun àgbà ní lórí ìjókòó, bàmọ̀dé kòkó house kò lè rí o. Kò má lè rí o. Kí ló mọ̀ nípa mi, kí ló mọ̀? Kí ló mọ̀ nípa mi, kí ló mọ̀ o? Ayò ọkàn mi o. Kí ló mọ̀ nípa mi, kí ló mọ̀? Kí ló mọ̀ nípa mi, kí ló mọ̀ o?
Ṣé ti bí ló sọ? Kí ló lè máa ṣe? Are you sure he's fine?
It is. Ọkàn ing náà ni.
Àbí there's something you're not telling me? Ṣé èmi méjèèjì ń jà ni? Talk to me now. Hmm?
Àti Rebel.
Darling.
Hey, you understand. It's complicated.
Jẹ́bọ̀, ìgbà tí mo lọ sí mọ̀lẹ́yìn, mo rí Níní, mo dẹ̀ fẹjọ́ ẹ̀sùn. Ó ní òun ignore calls òun, ó lóun ò fẹ́ róun. Kí ló ṣẹlẹ̀?
Ah. Oh, surprise me, sha. Why you go dey ask me that kind of question? Jọ, kí ni èsì tí wọ́n fún? Because mo expect ẹ kó shut ẹ up ní bó ṣe sọ̀rọ̀ yẹn now. Why you go dey ask me pé kí ló dé tí mi ò gbé call ẹ̀? Ah.
J-boy, ó yà mí lẹ́nu o, mo lè sọ̀rọ̀ báyìí. Níní ọlá màá ní.
Oh, òun jẹ́ ìyá mi. No, I no understand.
Jọ sọ fún mi, kí ni reason tó fi ń sá fún tó fi fẹ́ rí?
Why you dey talk like this now? I'm done. Mo ti move nìyẹn. Mo ti move nìyẹn now. Ah, kí ni mo fẹ́ máa ṣe lọ́dọ̀ níní tuntun yẹn? Mo ti gba nǹkan tí mo máa gbà lọ́dọ̀ ẹ̀. Mo ti jápa. Wetin come remain?
J-boy, you are done.
Ah.
Pẹ̀lú Níní tó ṣe àdúró rẹ tó tó yẹ fún ẹ tí wọn náà délé tó ń sọ.
Ah.
Àmọ́ nǹkan tó ṣe fún wa nílé yìí náà. Ṣọmọ ẹ pé òun ló ra aṣọ tí mo wọ̀ yìí, òun ló rà fún mi as gift.
Ee, àbẹ́ ọ̀rọ̀ lọ́hùn elébi ìdè kérésì ebi nà wò ó súnkù bẹ́ẹ̀ nínú láti ṣe tí ẹ nìyẹn. Ah, wọ́n mo ti move on nìyẹn. Má bá mi sọ̀rọ̀ nílé ọ̀la mọ́, má bá mi sọ̀rọ̀. Chapter ẹ close ni.
Chapter Níní ọlá close.
Closed.
Ìka èèyàn ni ẹ.
Ah.
Yes, pẹ̀lú nǹkan tó mọ̀ ẹ́ ṣe fún ẹ, má bàa mi sọ gbogbo yín sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀ bí aláìmoore.
Ah.
Yeah.
Guy, wetin you want gangan?
I don't know.
Wetin you want? Ṣé o fẹ́ ọmọ yẹn ni?
Ah. Ah.
Ó lóun ti ṣetán, ti ṣetán, for crying out loud. Leave him, let him be.
Jeez.
J-boy, J-boy.
Irú ròǹbòrùn. Ah, ṣé nìkan tẹ́ra wọlé yìí by the time tó bá máa backfire.
Ah.
Yes, because kẹ́ máa gbà, kẹ́ máa gbà, kẹ́ máa gbà, kẹ́ máa lé wọn dànù. Mi ìmọ̀ nǹkan tẹ̀ rí bẹ́ẹ̀. Ok, ẹ ti fi pé tẹ́ bá ti gbá obìnrin ẹ lè jẹ́yàn.
Ah. See, as you dey talk, you dey vex me. You dey vex me. Mo dẹ̀ lè take off bó ṣe wà yẹn. You dey price me. And I swear, if you price me, you go.
Ilé ayé, ilé ọgbọ́n, ẹni tó bá kàn ló lè wí. Ilé ayé, ilé ìmọ̀,
Àṣewò lélẹ́yìn send sí mi sìn.
ẹni tó bá kàn ló lè sọ.
Ọ̀tẹ̀ níní ọlá yẹn ni.
I don't know what I have done to you. Please, if there's anything I have done, forgive me. When you came into my life, I was the happiest lady on earth. When you left, my life is empty. Please, come back to my life. There's something very important I want to discuss with you. Please give me a chance to discuss. Tomorrow might be too late. Kó bọ́ àwọn yàrá ìyá ẹ̀ kan máa lọ bá wọn discuss. Báyìí kò rí ẹ̀ gbalẹ̀.
Sincerely, ṣé kò sọmọ ẹ ló fún ẹ ní 20 million?
So, ìgbà tó wá jẹ́ òun kọ́, kí ló tó ń sọ̀rọ̀ báyìí náà? Kí ni big deal? Àtayédáyé lobìnrin láti máa san fọkùnrin kò dẹ̀ ní change. Kí làwa yìí mọ̀ máa jẹ? Wetin àwọn you think say I fit work? Which kind work? That na the work wey I dey do now. I dey use my brain now. Ah, abo ṣo wà alright ṣá, 20 million wá jẹ́ bàbàrà. Ọmọ gbójú bẹ́ẹ̀ o. Ah, I'm done with her.
J-boy. Seriously?
Ah.
Oh, try. Ah, ọmọ yẹn, èmi fi pé ọkọ tiẹ̀ fún ní room kò gbọ́ nǹkan tó fẹ́ bẹ́ẹ̀ sọ. Àbí? Èèyàn fún ẹ 20 m. Ó lè lóun fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ó mọ̀ bóyá ó fẹ́ fún ẹ mọ̀ ni.
Kò ní mọ̀ nǹkan kan bó ṣe wà yẹn. Gbà bẹ́ẹ̀. Mọ́ kí ló fẹ́ ní? Wo ṣorí bóun ṣe wà yẹn, mo ti close chapter ẹ̀ nìyẹn. Yes. Ah, maybe to move on now. Nínú na past tense for my life. Ọmọ gbójú bẹ́ẹ̀, kí ló tó ń ṣe bí elébi báyìí? 20M ló wá jẹ́ lójú.
20 million. Èlò ní 20 million? O kì í ṣe J-boy náà, o lè understand. 20 million is nothing now. 20 million.
Do you get? Ah ah.
But Jay, Ọlọ́run fẹ́ràn ẹni ṣùgbọ́n.
Kí ló rí?
Tó bá yẹ pé mi lọ́mọ yẹn kó sí lọ́wọ́ ni, men, máa go into relationship pẹ̀lú ẹ̀, serious one tí máa fẹ́ straight.
Ìwọ rọrọ ẹ pin ni now.
No, ẹ tó fún yàn 20 million mọ̀ kó tó máa wà lákàntì ẹ̀ ni.
Níbẹ̀ túlẹ̀ jọ, kí ló ń ṣe ẹ́? Mo lè pàdé ọmọ tó máa fún mi 250, 300 m lọ́la. Na package ọmọ kó ń bẹ̀.
But my advice to you is just try and give that babe a chance. Kó gbọ́ nǹkan tó fẹ́ sọ.
Ọmọ gbójú bó dẹ̀ wà yẹn fún nǹkan tó sọ yẹn, mo lè máa block number ẹ̀. Máa block number ìyá ẹ̀ bó ṣe wà yẹn. Mi jẹ́ fẹ́ gbọ́ kankan látọ̀dọ̀ ẹ̀, máa block ẹ̀ dànù.
Jẹ́ ká gbọ́ ló tẹ̀ wá rí mi pẹ̀lú ọmọ yẹn lọ́la, nǹkan kí ló fẹ́ ṣe?
Another angle.
When you know Chris, nǹkan tí mo ti jẹ́ tó fẹ́ lọ́jọ́ ìdọ̀tí nìyẹn náà.
Ṣùgbọ́n ti pátì ni.
Spelling it out like ABC. Counting it like 1, 2, 3.
Niniola,
Every day.
my love, are you sure you're ready for this? Look into my eyes, please. You ready?
I am strong now. Ẹ̀yin nìkan ni mo máa bẹ̀. Anything tí ó bá ṣẹlẹ̀, ẹ jọ̀ọ́, ẹ má sunkún. Now that I fought very hard,
I know.
you know.
No. And I will always hold you close to my heart.
Okay. Thank you for everything. Mi ò ní gbàgbé yín láíláí.
Anytime, darling. Anytime, always. Okay? Be strong. You're a brave woman. I respect you a lot.
Every day.
All the best, my darling.
Ilé ayé ilé ọgbọ́n.
Sọ yìí. Ojú tó balẹ̀. Ojú tó balẹ̀. Adélé máa ròyìn. Ojú tó balẹ̀. Ọmọ ẹ̀dá ń sáré asán. Sùúrù ló gbà ó. Farabalẹ̀ kò wòye náà. Ohun gbogbo tó dá káàdì wúrà yé àlọ́. Má fẹ́ sọ ṣe máa. Ojú tó balẹ̀, àrímú. Ojú tó balẹ̀.
Tó ẹ jẹ́ mọ́ kí yín ipa ètò kù dédé àkókò yìí. Ẹ jẹ́ wá nǹkan fìdílé àbí ká fìdílé kan kẹjẹ àtúnjọ kẹ́kọ̀ọ́ lórí ètò tòní. Torí pé ìtàn tá a fẹ́ nà sáfẹ́fẹ́ lónìí, ìṣẹ̀lẹ̀ tó ga jù ní o, àti pé ó tún pààyàn lẹ́kún. Ẹ jẹ́ kí akọ́dókè lọ́hùn náà ńgbà bá padà dé, ìgbà náà lẹ́tù wá mọ ohun tó ṣẹlẹ̀.
Ìbùkún Ìdùnnú Venture.
Ẹ jẹ́ ká ṣara lóge o pẹ̀lú ìbílẹ̀ aṣọ àdìrẹ. Ẹ jẹ́ ká ṣara lóge o pẹ̀lú ìbílẹ̀ aṣọ àdìrẹ. Èmi máa ṣara lóge o pẹ̀lú ìbílẹ̀ aṣọ àdìrẹ. Pẹ̀lú àdìrẹ Kampala tó nọ́mà. Pẹ̀lú ìbílẹ̀ aṣọ àdìrẹ. Ẹ tẹ̀lé mi ká lọ sílẹ̀ aládìrẹ tó jẹ́ pé quality lọ́ọ́ máa ń tà. Ìbùkún ìdùnnú ńlá láṣọ àdìrẹ. Number one. Àwọn àdìrẹ tí ẹ bá rà lọ́dọ̀ wọn. Kò lè gbó, kò lè ṣá.
Bẹ́ẹ̀ni, tí a bá ń sọ̀rọ̀ nípa àdìrẹ aṣọ Kampala tó pójú owó tí ò láfiwé tí ò láfijọ́, Ìtòkú Àdìrẹ Market ní kẹ́ ẹ máa bọ̀. Ìbùkún Ìdùnnú Venture ní kẹ́ ẹ béèrè o. Wọ́n wà behind Àdìrẹ Mall, Ìtòkú, Abẹ́òkúta. Ẹ pè nọ́mbà yìí: 08136247686 or 09064417355. Ìbùkún Ìdùnnú Venture.
Àwọn àdìrẹ tí ẹ bá rà lọ́dọ̀ wọn. Kò lè gbó, kò lè ṣá.
Ó bó tì.
Ẹ jẹ́ mọ́ kí n pè káàbọ̀ padà. Orúkọ àlejò mi tòní tẹ́ ẹ tún gbọ́ wọ́nrìnwọ̀nrìn lẹ́nu rẹ̀ iná ni arábìnrin Níníọlá Sílífà. Mo kí yín pé ẹ kú òkàlẹ̀.
Ẹ ṣé gan.
Ẹ bá ń káwọn aráalé, ẹ jẹ́ káwọn aráalé ó mọ̀ yín.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin aráalé. Orúkọ mi gangan ni Níníọlá Williams. Ọmọ bíbí ilẹ̀ yìí ni mí.
Hey, bàbá bí ni ẹ pé Níníọlá Williams, Williams wo gan bẹ́ẹ̀ o?
Williams tí gbogbo wa mọ̀ náà ni the business tycoon.
Irọ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Bàbá olówó, ọmọ màjẹ́ máa bò dànù tí gbogbo ayé ń pòkìkí rẹ̀, Williams, ṣé pé ọmọ rẹ̀ ló ń bẹ lórí ètò?
Bẹ́ẹ̀ ni.
Ilé ayé mọ̀ lágbára o. Kí ló wá gbé yín lórí ètò? Ẹ jẹ́ káyé ó mọ̀.
Mo wà lára àwọn tí Ọlọ́run sọ wípé wọn ò ní ẹ̀mí gígùn. Ìgbà tí mo wà ní ọmọ ọjọ́ 16 years ni dókítà ti rí pé mo ní àìsàn jẹjẹrẹ. Nínú wàhálà yìí ni àwọn òbí mi kú sí.
Hey, Ọlọ́run bá a fọ̀rọ̀ kẹ́wọ̀n.
Thank you. A ní owó, a lọ́rọ̀, a ní gbogbo nǹkan tí ó yẹ kí gbogbo àwọn èèyàn, kí àwọn tí wọn ò ní owó, ẹ má bínú pé mo sọ pé àwọn èèyàn ò ní owó. A ní gbogbo ẹ̀, ìkan ẹyọ kan ṣoṣo tí mo ò ní ní àlàáfíà. Tí mo bá jáde, mo máa ń make up, mo máa ń kó powder, mo máa ń kó àwọn nǹkan ẹ̀ṣọ́.
Mo fẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀ wípé mo ní àìsàn jẹjẹrẹ.
Kí ni?
Ọ̀gá mi tí mo sọ̀rọ̀ ẹ̀ fún ẹ náà.
Inú mi ò dùn.
Oh, yeah, that's true.
Mo gbàdúrà
Sir.
bóyá Ọlọ́run lè yí ọwọ́ aago,
Ó yà wọ́n náà lẹ́nu. So, ọ̀gá ní cancer.
àmọ́ pàbó ló já sí. Ṣé mo pé mi ò kí lè sùn?
Kí ló tún dé?
Ta ló fẹ́ gbọ́? Àbí ta ló fẹ́ mọ̀? Àbí ta ni wọ́n fẹ́ sọ fún pé ọjọ́ báyìí ni ó máa kú?
Ó lágbára.
Bí ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mi ò ní àsìkò púpọ̀ mọ́ láti lò nínú ayé. Nítorí wọ́n ti fún mi ní ọjọ́, wọ́n ti fún mi lásìkò, wọ́n ti fún mi ní aago tí mo máa gbé nílé ayé. Torí mo ní ìkọ̀kan lọ́kàn, jù ẹ̀ ni mo ṣe wá síbí tí mo fẹ́ kí àwọn èèyàn mọ nǹkan tí mo ń go through.
Bọ̀dá jù wọ́n, ẹ la tí inú yín lẹ̀kẹ́ ẹ gbọ́ mi dáadáa, nítorí etí ńlá wò kó fi ń gbéyàwó ọ̀rọ̀. Ohun tí fàyè fi ń yé mi ni wípé lákàṣàgbà ń lóbìnrin òrìṣà tí ń bẹ lájùlé ayé, òun ni wọ́n fi ṣàjùlé ayé tó igún gẹ́gẹ́. Olóró ń tó lóbìnrin òrìṣà tí ń bẹ lájùlé ọ̀run, òun ni wọ́n fi ṣàjùlé ọ̀run tó igún gẹ́gẹ́. Obìnrin dúdú abìdí yẹ̀kúyẹ̀kú lóbìnrin òrìṣà tí ń bẹ lágbede méje ayé òun ọ̀run, òun ni wọ́n ń ṣàgbede méje ayé òun ọ̀run tó egún gẹ́ gẹ́ gẹ́. Ifá ń jẹ́ kó yé mi wípé bẹ́ẹ̀ tí ń ṣiṣẹ́ yìí ó da ó sunwọ̀n kẹ́ ẹ bá lè máa rọ́wọ́ mú lẹ́nu, àmọ́ owó péréte péréte kéékèèké ń lẹ́ẹ̀ máa rí ń bẹ́ẹ̀. Àmọ́ tẹ́ ẹ bá fẹ́ dolówó, tẹ́ ẹ fẹ́ dọlọ́lá, ẹlẹ́dàá yín ó gbé yín pàdé obìnrin kan. Àmọ́ obìnrin yìí yóò jẹ́ aláàárẹ̀. Àmọ́ irú àárẹ̀ tí ó máa bóbìnrin fínra gangan lèmi arínájà ò mọ̀. Àbọ̀rọ̀ mi ò yé. Ipasẹ̀ obìnrin yìí lẹ́ẹ̀ fi dolówó, lẹ́ẹ̀ fi dọlọ́lá, lẹ́ẹ̀ fi dẹni abiyì láwùjọ, tẹ́ ẹ máa bá wọn ọ̀tọ̀kùlú jẹun ní àwo tán gbọ̀nràn kan náà. Bórí yín bá ti wá gbé yín pàdé arábìnrin yìí, ẹ farabalẹ̀ fún, ẹ ṣe sùúrù fún, kẹ́ ẹ fà á mọ́ra, nítorí pẹ̀lẹ́pẹ̀lẹ́ ńlá fi ń pàmùkùrù pẹ̀lẹ́ kó bá máa bọ́mọ yín lọ́wọ́. Àbọ̀rọ̀ mi ò yé, ẹ fà á mọ́ra kẹ́ ẹ ṣe sùúrù fún. Ibẹ̀ lẹ́ẹ̀ ti dolówó.
Mo fẹ́ fi opportunity láti kí àwọn tó nífẹ̀ẹ́ mi, Miss Mabel. Thank you so much. Thank you for everything. Àti àwọn tó nífẹ̀ẹ́ mi. Mo fẹ́ kí gbogbo àwọn tó ń bá mi mójútó iléeṣẹ́ bàbá mi pé ẹ ṣé o. Ẹ ṣé kò mo dúpẹ́. Àti Mabel, I love you.
J-boy.
Mo wí fún yín lẹ́ẹ̀kan pé ètò òní lẹ́yìn bá jorí àwọn kò ní mọ̀ pàtó mi ó já lójú rẹ̀ kúrò.
Ah, J-boy.
Ẹwà arábìnrin yìí o, ọmọ olówó, ọmọ ọlọ́lá, ọmọ ọlọ́rọ̀ láàrin aláwọn kan sọ pé tó àkókò báyìí làwọn jáde láyé.
Nínú ẹ̀kọ́ lélẹ́yìí. Ah, cancer.
Tá a bá wá bí ni bí aago mélòó ganan sọ pé ẹ kò lóde ayé?
Ṣe.
12:45.
12:45. Ojú o.
12:45, aago kan kù bí ìṣẹ́jú 15.
12:45.
Ṣé lónìí àbọ́là?
Chance to have you so close
12:45 ní on the 17.
Àyà,
to my heart.
ilé ayé lágbára o. Ẹ mọ̀ pé òní gbọ́jọ́ kú rẹ̀ kínú ẹ̀ ó dùn, ṣùgbọ́n Ọlọ́run bá dáni wáyé, gbogbo ṣíṣe àti àìṣe ọwọ́ rẹ̀ ló wà. Àwọn ò tí ì lè tẹ̀síwájú nídìí èèyàn. Ẹ jẹ́ ń béèrè kinní kan, àwọn ọmọ tẹ̀ bí ń kọ́ àbí?
Bóyá tí Tinubu bá tún tún ayé wá,
Ẹ̀yin
máa bímọ.
ó mọ̀ sí o. Ẹ jẹ́ tí wọ́n béèrè, ǹjẹ́ ẹ tiẹ̀ ní bóyá bí ọkọ àbẹ́ni tẹ́yìn rẹ̀ jọ ń ṣe wọléwọ̀de Gẹ́gẹ́ bí ọ̀rẹ́kùnrin sọ̀rẹ́bìnrin ṣe é níyùn, ẹ jẹ́ ká yóò gbọ́.
Mo ní,
Ẹ ní.
àmọ́ kò fún mi ní àǹfààní. Kádàrá ò kó wá pọ̀ tí a fi pẹ́. Òun ló yẹ kí n share gbogbo nǹkan yìí fún. Kò fún mi ní ààyè láti share pẹ̀lú ẹ̀. Ó ṣẹ̀ mí gan-an. Àmọ́ mo ti dáríjì.
Ẹ ti dáríjì.
Ó kò máa wù mí láti rí lẹ́ẹ̀kan. Torí mi ò ní ọjọ́ púpọ̀ láti lọ. Mo wá fẹ́ jẹ́ kí àwọn tí ó ní àlàáfíà tí wọn ò mọ iyì ẹ̀, mo fẹ́ kọ́ mọ̀ wípé Ọlọ́run ṣe nǹkan ńlá fún wọn. Ṣé rí àwọn tó wá ní àlàáfíà láyé yìí, kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí àlàáfíà ó ju owó lọ. Èmi ní owó, mi ò ní àlàáfíà.
Ẹ̀yin, ẹ má sunkún mọ́lé, ó mọ̀ pé bẹ́ẹ̀ ti ń rojú gbé arábìnrin yìí, ẹ̀yin náà yóò mọ̀ dàbí ìgbà pé kẹ́ máa sunkún, ṣùgbọ́n Ọlọ́run ní pa gbogbo wa lẹ́kún pẹ̀lú àṣẹ Ọlọ́run ọba. Ẹ jẹ́ wàá bẹ̀rẹ̀ kinní kan gẹ́gẹ́ bí ọmọ bàbá olówó. A nígbàgbọ́ pé gbogbo owó tí olóyè, gbogbo ọrọ̀ tó lóyè, gbogbo dúkìá tó lóyè Williams tó ní, tá a sì mọ̀ wípé ẹ̀yin nìkan ṣoṣo lọmọ tó lóyè Williams bí nígbà tí ń bẹ láyé. Bàbá náà ò sí láyé mọ́, ìyá ò sí láyé mọ́, gbogbo ọrọ̀ bàbá yín ó ti wà lọ́dọ̀ yín, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni,
Bó o wá lẹ sí wá ṣe sí àwọn ọ̀rọ̀ yìí, gbogbo àwọn dúkìá yìí, bó o lẹ́ ṣe ṣe wọ́n sí?
gbogbo dúkìá tó wà ní ìkápá mi, ó worth ₦50 billion.
50 billion.
Bẹ́ẹ̀ni,
Àkàsálíkà.
àmọ́ mo ti sọ fún, mo ti ní kó bá mi ta. Owó tó bá rí níbẹ̀ kó bá mi kó fún àwọn ọmọ aláìní àti àwọn tó ní àìsàn jẹjẹrẹ bí ó tèmi.
Ẹ ti gbọ́ kí n tó gbọ́, ẹ rí i pé ó tán lẹ́nu òkùnkùn. Ẹ mọ̀ pé gbogbo ìgbà tá a bá ti gàtí ètò yìí, kò sí bẹ́ẹ̀ ṣe ṣe ẹ rọ́gbọ́n kan àbómi kan bẹ̀. Ẹ gbọ́ ohun tárábìnrin yìí sọ, ẹ pé gbogbo ẹni tó bá ń bẹ láyé, tó wà láyé, tó wà làálàá, tó tún lálàáfíà, ẹ jẹ́ á máa lòun bá àkókò tá a bá ní, tá a bá fi lálàáfíà, ká máa fi ṣe ohun tó tọ́ láwùjọ, ká sì máa rántí pé kábíyèsí Èdùmàrè ló jẹ́ ká wà lálàáfíà. Ẹ ti rọ́gbọ́n kọ́ o, ẹ sì ti rí nǹkan dìbò. Ẹ jẹ́ á máa lọ lọ́sẹ̀ yìí, ká nígbàgbọ́ pé ọjọ́ 8 látò pàdé lórí ètò yìí. Títí ọjọ́ 8 ọ̀hún, Ìṣọ̀lá Agbẹ́dẹ́gbẹ́yọ̀ ló ń kí yín pé ó dìgbà.
Ilé ayé ilé ọgbọ́n. Ẹni tó bá kàn ló lè wí. Ilé ayé ilé
I definitely miss you.
Ẹni tó bá kàn ló lè sọ yìí.
My darling,
Yes.
we can still hope for a miracle.
Mi ò sọ̀rọ̀ tí mo mọ̀. Àmọ́ ìyanu kankan ò lè ṣẹlẹ̀ mọ́. I'm already seeing the angels.
Má sọ bẹ́ẹ̀ mọ́. Ọlọ́run ṣì lè fọwọ́ aago sẹ́yìn. Jẹ́ ká kọ́ nígbàgbọ́ ní Ọlọ́run. Just be strong, darling. You know you're a strong girl. You've always been strong. Darling, please, be strong, okay? Please.
My boss.
Yeah.
Yes.
I'm sorry.
Thank you.
Please. Jọ̀ọ́, dáríjì mi.
Mo ti already dáríjì ẹ́. Irú nǹkan tó ṣe mí.
Sorry. Ó níbi tí mo lè gbé ẹ lọ. Ọmọ àtọ́jú ẹ.
Nini, let's go. Jẹ́ ká lọ. Too late.
No.
No, don't say that. What's too late?
It's not late. Believe me. Ẹ jẹ́ ká gbé ẹ jọ.
I'm already seeing the angels. My bones are weak. Can you do one favor for me? Can you?
I'll do anything for you. Trust me.
Please be strong, please. Please. Can you just please hug me for the last time?
I'll hug you, but not for the last time.
The last time.
Please. Please. Not for the last time. Please. You'll be fine. Just let me take you there. Nini.
Nini. Nini. Ah, Nini. No, no, no. Nini, Nini, no, please. Please don't go. Nini, jọ̀ọ́, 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 please.
Ẹni tó bá kàn ló lè wí. Ilé ayé ilé ìmọ̀. Ẹni tó bá kàn ló lè sọ yìí. Ojú tó balẹ̀. Ojú tó balẹ̀. Adélé máa ròyìn. Ojú tó balẹ̀. Ọmọ ẹ̀dá ń sáré asán.